Ní kò ń bẹ̀rẹ̀ báyìí kó tó mú òkúta ìdí ẹ̀ nìbọn wọ ló wọlé sí.
Ẹ́?
Náà ní mọ̀nìmọ́ni ká ẹ lọ mú o. Díndín màálù ni wọ́n náà bẹ́ lóye. Bàtọ́ wá dọ̀ wá di ọ̀rọ̀ eléwé irun. Ẹ rí tùsà ń bọ̀ yẹn náà. Bàbá yẹn lọ dóyàwó ẹ̀ ní.
Kò yé mi o.
Bàbá yẹn dóyàwó tùsà ń bọ̀. Ó wá kọrin bú bàbá yẹn ládàá tó ń jọ yẹn. Kọ bàbá yẹn ó rìnlẹ̀ lábẹ́òkúta. Báṣọ kò wá sẹ́gbà rárá. Èmi tí mo kọ́ mọ́ṣù pàdé Abẹ́òkúta rẹ̀. Àwọn mùsùlùmí náà dájà lẹ̀ láàrin mi àti ẹ̀ Pàṣọ. Wípé mi mo mú Òṣùpá wá. Ó lẹ́yìn tó bá mú wá jogun méjì. Ẹ Pàṣọ mo ní ta ló bá iṣẹ́ mò ń tọrọ owó lọ́wọ́ ẹ̀.
Látìgbà tẹ́ ti ń ṣègboro bọ̀ yẹn, ṣe sún police station rí?
Ah! Aláì.
Ètò dé o, ọ̀rọ̀ dé o, àdètú dé o, èdìdì dé o, ọ̀rọ̀ dé o.
Ẹ káàbọ̀ sí orí ètò Aláǹgẹ̀rẹ̀ lónìí. Àlejò ńlá kan ni mo tún ní.
Ẹ orúkọ mi ni Abdulhakeem Alao Adémúyìwá alias Mọ̀nìmọ́nì AK.
Mọ̀nímọ̀ní, kí ló dé tó ń pè yín mọ̀nímọ̀ní?
Nígbà tí mò ń kọ́ṣẹ́ ẹran.
Níbo lẹ ti kọ́ṣẹ́ ẹran?
Mo kọ́kọ́ ṣe ẹran lọ́dọ̀ Mufta Bàbá Owó.
Ní odò ẹran wo nìyẹn?
Odò ẹran Láfẹnwá. Pẹ̀lú ọ̀rẹ́ mi Tajudeen ọmọ bàbá owó, olówó mi dòdò ẹran gbà yẹn. After gbà yẹn, mo wá Wàsíù Àyìndé wá play l'Abẹ́òkúta. Mo wá rí àǹṣe ní OC General yìí. Nígbà tá àǹṣe ni ẹ jábọ́, èmi wá rí lẹ̀lẹ̀. Èmi á mú Fàlàjì Wàsíù tó ti ń play ní cultural center lọ́dún yẹn lọ. Ìwàsíù wa ní ta ló ní àǹṣe ni, ó sì wá gba àǹṣe nìyẹn. Nígbà tó sì wá gba àǹṣe ni wá ta lórí wọn wá lé mi lóníṣẹ́ wo mo ṣe, mo níṣẹ́ ẹran. Ọjọ́ yẹn ni mo di ọmọọṣẹ́ OC General tí mo lọ gbọ́dọ̀ ẹ̀ ní Láfẹnwá lè màmá wọn ní abúlé ọ̀tún gbà yẹn.
Owó gidi rẹ̀ là ń ṣe nìyẹn.
Owó gidi nígbà yẹn.
Tó bá jẹ́ lòmíì lórí báyìí.
Sàrà ni.
Ẹ wá ní mọ̀nímọ̀ní ń bẹ̀.
Ẹni tó jẹ́ kí n jẹ́ mọ̀nìmọ̀nì, Ṣẹ̀fíù ló sọ mí mọ̀nìmọ̀nì. Owó yẹn gbogbo táǹgbà yẹn, owó máa ń wà lọ́wọ́ mi regularly to regularly. Ee, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, èmi àti ìyàwó mi, nígbà tí mo ṣe freedom tó ń di ẹran, mo bọ́ sẹ́kọ̀ọ́, wọ́n ṣe mo kú ni.
Ẹ kú.
Lẹ́yìn ọdún kan àtijọ́ 9 mo wà lórí oxygen, àtijọ́ 8.
Ọdún.
Ọjọ́ 8 náà ni mo wà lórí oxygen.
Ọdún kan àti.
Ọjọ́ 8 náà ni mo fi wà lórí oxygen. Ọpẹ́lọpẹ́ àwọn èèyàn bí ẹni, èèyàn bí èèyàn, wọ́n ní pé kó lọ sinmi at the end of the day.
Kán lọ sí yín.
Ẹ.
Kí ló tán ni kán lọ sí yín?
Wọ́n ní mo ti kú ètòrí oxygen yẹn, wọ́n ní kò rotate mọ́. Ìgbà tó ní kó lọ sinmi, ó wá jẹ́ mẹ́ta ní púpọ̀ pé àwọn family mi kọ́ lọ máa bá mi ràn lọ́wọ́ ní púpọ̀, ọpẹ́lọpẹ́ lára olúwo ní fá gbogbo Ògùn State. Òun ló bá ní ẹ́ bọ̀dá kí mo tí kú o, bóyá ó yẹ̀ wò ni, bóyá ẹ̀mí mi sápamọ́ síbì kan. Poison lèmi àti ìyàwó mi jẹ. Ìyàwó mi dẹ̀ kú lẹ́sìn, ó kú immediately revenge. Ọmọ ọ̀dọ̀ ìyàwó mi ló fún wa jẹ.
Ọmọ ọ̀dọ̀ ìyàwó yín?
Ló fún wa.
Ọmọ ọ̀dọ̀ tó ń bá yín ṣiṣẹ́.
Ìgbà yẹn mo wà àjọ wà mọ̀wé.
Àtẹ̀sí ń lọ bẹ̀ bọ̀. So lọ́rọ̀ kan, ìyàwó yín kú bọ́n yín jẹ poison yẹn.
Ó kú.
Ẹ̀yin wá wà lórí oxygen fún.
Ọdún kan àtijọ́ 9. Ìgbà tí oxygen yẹn ò mí mọ́, ọba ní kó gbókùn mi kó lọ sí mi.
Ah, báwo lọ́lọ́run ṣe wá kó yín yọ?
Ẹ èmi náà kọ́ Ọlọ́run ni. Àwọn pọ̀pọ̀ tí máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan.
Ẹ dárúkọ wọn ká tó wá bẹ̀rẹ̀ fúlì, torí mo ṣe fẹ́ dé fìlà ọlá báyìí ni.
Gbogbo ọdún máa kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Lákọ̀ọ́kọ́, máa dúpẹ́ lọ́wọ́ Slab.
Yóbóró.
Sulaimon Omidina. Ní agbára Ọlọ́run ọba, kò ní fojú sunkún ọmọ.
Àmín, àmín.
Kò ní fojú sunkún ìyàwó. Gbogbo ohun tó bá ń dáwọ́lé á máa bọ́ sí dáadáa ni.
Slab Motors.
Bàtí tí Slab gbọ́, àìmọye owó ló ná lórí mi. Bóyá ń pọ́n ń pè lọ́nà ń pè bọ́ ló ń send owó sí wọn.
Àwọn èèyàn ṣáà support yín.
Gbogbo wọn pátá.
Now, a wá fẹ́ padà síbẹ̀ ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé gangan. Ta ni Mọ̀nímọ̀ní Akeem? Iṣẹ́ ẹran lẹ́lẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ àbí lódò ẹran? Báwo wá ní ìrìn àjò yẹn?
Ṣé ẹ rí ìrìn àjò tèmi, ó yàtọ̀ sí anybody. Ètò rí ní Abẹ́òkúta yìí wípé bàbá wa Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, ọ̀dọ̀ Dáre Gbọ́láhàn lèmi ti mọ Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà.
Ah, Dáre Gbọ́láhàn.
Ní ọdún yẹn lọ́hùn, èmi àti Akeem Ọlọ́gbọ̀nwọ̀n, Abísóyè Ológun Ẹ̀rú, àjọṣe kékeré ni. Àwọn méjèèjì la jọ wà pẹ̀lú Ṣẹ̀rùbàwọ̀n gbà yẹn. Nígbà tó dẹ̀ di pé Ṣẹ̀rùbàwọ̀n bẹ̀rẹ̀ sí ní ṣe kíní, wọ́n fún Ọlọ́gbọ̀nwọ̀n ní gáràjì, wọ́n fẹ́mi ní chairman task force ọjà Kútọ̀, Ìtòkù pẹ̀lú mídá. Ticket bọ́wọ́ mi ló wà lọ́ndà Ṣẹ̀rùbàwọ̀n gbà yẹn. Bí aṣọ ṣe bẹ̀rẹ̀ sí ní múyàn nìyẹn. Akeem, Akeem, Akeem. At the end of the day ṣá, àwa dá ọba ń kí ẹ lẹ̀ Láké.
Ọba kábíyèsí wo ló wà ń bẹ́ẹ̀ gbà yẹn?
Ọba Láké àná.
Tànà, ọba Oyèbádé Lípẹ̀dé, ok.
Bàtà bẹ́ẹ̀ ọba ń kí ọ, àṣẹ títí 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 tí Ọ̀ṣọ́bà ní ọmọ yìí, ó yẹ ká gbé mọ́tò fún wọn náà nà, ìwọ ló wà Yusuf gbogbo wa. Bàbá Ọ̀ṣọ́bà wa ní kí n lọ bá Adéṣẹ́gun kó lọ ra mọ́tò fún mi. Wọ́n sára mọ́tò fún mi ṣá. A wá ń pe ọmọ kan ní Musifiu àtúnraṣe. Kò mọ bọ́rọ̀ mọ́tò ṣe jáde, kò mọ bí ọ̀rọ̀ mọ́tò ṣe jẹ́. Ó sá lọ tìpàpà, tọ́rọ̀ ẹ̀ di wàhálà. Àbúrò mi Mukaila Adémúyìwá, lecturer ní poly, gbọ́ ìwà ká mi mọ́ di mọ́tò nìyẹn. Àwọn Musifiu pẹ̀lú àwọn jàdùkújà nǹkan, wọ́n gba mọ́tò yẹn pẹ̀lú àwọn group ẹ̀ ń gbà yẹn. Wọ́n ní lórúkọ ni mo fi gba mọ́tò gbàmúlẹ̀ lọ bá gómìnà Ọ̀ṣọ́bà, ní kí n fi wọ́n lẹ̀ ẹ pé tóun bá wọlé, òun á fún mi ní èyí tó ju mọ́tò lọ.
mọ́tò
Ó tó di pé Ọ̀ṣọ́bà ò fi wọlé mọ́. Báà tó Ọ̀ṣọ́bà ò dẹ̀ wọlé mọ́, bẹ́ẹ̀ lè yá kúrò ní Abẹ́òkúta nìyẹn. Moment yẹn kẹ́ ni mo ti fẹ́yàwó, mo ti bímọ. Mo lọ sí Mòwe nìyẹn, báyìí lọ ṣiṣẹ́ ilẹ̀.
Ok, mo ń bọ̀. Àná gbogbo ìgbà tẹ́ ń sọ̀tàn Abẹ́òkúta tẹ́lẹ̀, ṣiṣẹ́ lódò yìí, ìtàn odò yẹn ẹ̀ tí ì sọ. Ẹ lò tọdún mélòó lódò ẹran?
Ah, mo lò ó pẹ́ o. Ìgbà mo wà lódò ẹran náà, gbogbo ìgbà yẹn à ń rí owó, bọ́lọ̀ ń ṣe ní ká rówó. Àwọn tá a jọ ń rìn gbà yẹn, inú wọn ti kú, inú wọn dẹ̀ wà láyé. Ara wọn ni Muideen yẹn ṣì wà láyé, ọmọ bàbá owó, Tájù, Tájù, gbogbo wọn àwọn àpọ̀ṣà ní odò ẹran láfihàn wá ń gbà yẹn. Nígbà tá a lọ́dọ̀ bàbá owó nìyẹn o. Àwọn tá a jọ àlọ́dọ̀ bàbá owó nìyẹn. Gbẹ̀ngbà mo wá kúrò ní ọ̀dọ̀ bàbá owó tí mo wá pa àti Gbọ́nágún.
Odò ẹran Gbọ́nágún.
Ẹ̀ Gbọ́nágún, èmi àtàwọn Akeem Alábẹ̀dé lájọ ń ṣiṣẹ́ ńgbà yẹn. Tọ́gà bá pẹ̀ràn lẹ́nìí, Alábẹ̀dé yẹn á pẹ̀ràn lọ́la. Gbogbo àṣà làjọ wọ́gbùwọ̀ tó ọlọ́dẹ ń ṣe àlùbáríkà ẹ̀. Nígbà tó di moment wá di pé mo ṣe freedom lọ́dọ̀ OC ní bá lọ sí Èkó, wọn ì tí dà abattoir lẹ́ǹgbà yẹn. Odò ẹran méjì bí mẹ́ta ló wà ńgbà yẹn, bí mẹ́rin pàápàá, bí mẹ́rin. Kàtàngúà lẹ́kọ̀rọ̀ road, àwa la dá odò yẹn lẹ̀, odò ẹran yẹn lẹ̀. Kàtàngúà, Ẹ̀kọ̀rọ̀ road yẹn, Ẹ̀kọ̀rọ̀ road odò ẹran wá wà ńgbà yẹn. À ń pè onítọ̀ ní bàbá Rúkà, mi ìmọ̀ bóyá ó ṣì lè wà. Èmi àti bàbá Rúkà ìlàjọ ń bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ń bẹ̀. Ìgbà tó yá ló wá ní ká kú lọ sí Kàtàngúà gangan, ká ló máa lọ pa ẹran nù Kàtàngúà. Ẹ̀mẹ̀kọ́dọ̀ ẹran wà nínú Kàtàngúà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Aṣáájọ fèsì Kàtàngúà, àjọ àṣà àjọ ń lọ́bọ̀ wọ́pọ̀ lọ́wọ́ pọ̀. At the end of the day ṣá ni wọ́n ní wọ́n ti ṣí abattoir machine ní wọ́n fi ń pa ẹran bẹ nǹkan kan. Ẹni tó jẹ́ chairman wá gbà yẹn, Kẹ́sìrò là ń pè, chairman wa Yorùbá nígbà yẹn, pẹ̀lú àwọn èèyàn bẹ́ẹ̀ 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 tí mi lè dárúkọ wọn tán.
Àtàwọn ọ̀rẹ́ mi, gbogbo wa àsábà ní àbàtì ọ̀nbẹ pẹ́pẹ́ ń jì la fi ń la ẹran méjì gbé lọ kó sọ́wọ́ orí ọwọ́ nìyẹn.
Kó sórí ọwọ́ báwo?
Wọ́n gbà mí, ẹran náà fi gbà mí.
Ah, báwo ló tún ṣe ń fẹ́ràn gbáyàn?
Ẹran ni wọ́n ní kí n wá rà, àwọn wọ́n fi skéèjì èèyàn ní.
Ẹ ṣe rántí bọ́n yẹn ṣe?
Ẹ wọ́n fẹ́ràn wá lọ mí ni pípẹ́ ẹran yẹn pípẹ́ bíi mẹ́fà mo ti kọ́kọ́ rà kan lọ́wọ́ wọn. Ọjọ́ Yorùbá wọn ọjà Haúsá o, mo ti kọ́ ra mẹ́fà lọ́wọ́ wọn. Mo pa àlùfo coming to the back, àwa sanwó àbárẹ̀ràn ẹni wá fáwọn.
Ẹ ó ti pa.
Relax rẹ̀.
Now, ẹ mo fẹ́ kẹ́ bá mi sọ̀rọ̀ nípa ibì kan lábẹ́òkúta tó ń pè ní Ṣóló.
Ṣóló? Ah, bàbá Ṣóló ládùúgbò wa níbí báyìí tẹ̀sí Ṣóló jẹ́di bàbá yẹn dàgàn tí ò ní ọ̀nà kọ́nukọ́nu láéláé. Àwa gan ni fandalis ibẹ̀ yẹn. Àìrò ń pọ̀ o. Ṣó ẹ̀bí kọ́ ló ń bá ń tẹ́ sáfẹ́fẹ́ rẹ̀. Gbogbo wa èrò máa ń pọ̀, Ṣẹ̀fíù, everybody, Ṣẹ̀fíù, ẹ̀gbọ́n wa ọba mẹ́wàá Gani kọ́ ló ń bá ń tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀.
Àmín, àmín.
Everybody lórí tó jẹ́ irú ìjọ ọdún báyìí, ibẹ̀ máa ń kún bí ọjà ni. Ibẹ̀ máa full up. Ṣóló ni base everybody. Yóò dé láti ìlú òyìnbó tí ò bá tí mú Ṣóló, irọ́ ni.
Kí ni iṣẹ́ Ṣóló yẹn?
Ẹ ó ń ṣiṣẹ́ fún jẹ̀dí ni, ọ̀pẹ́ ẹ̀yìn.
Ṣójoojúmọ́ ni jẹ̀dí ń ṣèyàn ni?
Ẹ mọ ẹlòmíì, ó lè máa lè bá perform dáadáa, ó dé díẹ̀ náà.
Ẹ ṣọ́.
Ẹ yẹ wẹ ṣé a ṣó ló dáa gan lára fáwọn èèyàn.
Ṣó sì wà dísìn?
Ó sì wà náà.
Ní ìlú Ẹ̀gbá ńgbà yẹn, àwọn bo náà ti ń ya fọ́tò tó popular?
Alábùkún fọ́tò.
Bó nìyẹn wà?
Ó wà ní Ṣàpọ̀n. Àti bàbá kan ní Ìjẹ̀mọ̀ bíbá ẹ̀.
Tí kò ń ṣe Frolad?
Frolad, àwọn náà wà níbi ẹ̀gbẹ́ àbúrò mi tó ń ṣe oúnjẹ díẹ̀ yẹn. Ó tán, Abẹ́òkúta mo àgbàdá náà wọlé yẹn.
Ok, ìgbàlẹ̀ adarí Èkó.
Ah, ó ti pẹ́ o. Ààrẹ Èkó yẹn, ó ti fà ju gbogbo ìgbà ẹran yẹn. Ó ti fà, gbogbo ìgbà mọ̀tẹ́rọ yẹn ti kọjá sẹ́yìn. Gbẹ̀ngbà tí Ọ̀ṣọ́bà bẹ̀rẹ̀, first regime, second regime, third regime, ó yẹ yín. Nígbà tó wá di second regime Ṣẹ̀rùbà wọn, olólọ́gbọ̀n lọ ṣe councillor PDP. Ṣẹ̀rùbà dẹ̀ ṣì ní chairman local government. Kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ torí Ọ̀ṣọ́bà lèmi wà pẹ̀lú ẹ̀. Bàtà àdìpọ̀ fẹ́ dìbò Ọ̀ṣọ́bà kí Daniel wọlé. Láì gba ẹlẹ́mi lọ sí Mòwe gangan.
Ẹ lọ Mòwe.
Ẹ mọ̀ pé iṣẹ́ ni mo lọ ṣe ń bẹ̀.
Ok, ní Mòwe.
Ẹ mo lọ bá àwọn ẹbí ìyàwó mi gba ilẹ̀ wọn ni. Ní àkọ́kọ́ tí a lọ sí Kánò, èmi, Wáídì Balógun, ọkọ̀ títí aláyọ̀ pẹ̀lú Ramoni Korodo, gbogbo wa ṣá. Ṣẹ́fì ló lọ plane, ó fẹ́ lọ play fáwọn Abẹ́òkúta Elite Club ní Kánò gbà yẹn. Ní Wáídì wa ní, "Ah, Kánò tí Ṣẹ́fì fẹ́ lọ ṣeré, tó bá ṣeré fún àwọn Ẹ̀gbá Elite Club tán, kó ṣeré fún àwọn ìgboro níjọ́ kejì eré." Làbá àbá print sticker bí báyìí. Làbá gbèdé Kánò, Ṣẹ̀fí àti Wáídì ọdún bá wa. Nígbà tó dé, làbá wá àwọn ọmọ tó mọ̀nà wà ní kó bá lè poster iná lẹ̀ láwọn Yorùbá tó ń ṣe party. Wọ́n ní, "Ẹ́, kí ló dé?" Yẹn jẹ́ pé Ṣẹ̀fí tún fẹ́ ṣeré fẹ́yìn lọ́la, tọ́jọ́ tún fẹ́ ṣeré fáwọn náà ní ọ̀la, kò sí tó jọ nǹkan nǹkan. Àwọn yẹn ṣáwá fẹ́ fi ti ọmọ onílùú wọn wà pẹ̀lọpẹ́ Kẹmúyẹ lọ́dún yẹn lọ́hùn tẹ́mi ò gbàgbé ọ̀rọ̀. Kẹmúyẹ wà ní Kánò gbà yẹn gẹ́gẹ́ bí bàbá bàbá gbogbo eléré ọ̀hún. Kẹmúyẹ Ràmọ́nà owó ẹ̀ la dé sí lọ́hùn. Kẹmúyẹ ló wá ń gbé wa kiri, ló gbé wa lọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá kan tó jẹ́ chief security of Ogun State tẹ́lẹ̀, Ojúláǹwá, ọlọ́ba àtẹ̀wọ̀n sáfẹ́fẹ́ rí. Lọ́ba ní láíláí kò sí tó jọ pé Ṣẹ̀fíù gbọ́dọ̀ ṣeré yẹn ní Kánò. Bàbá Òdúlàwá bá yarí, wọ́n bá pe gbogbo àwọn ẹgbẹ́ yẹn, wọ́n sì tí wọ́n dáhùn. Ló tẹ̀ ṣe ni kó máa ṣe, ó máa ṣe etí tọ́ lé ọ̀la.
Lálẹ́ ìjọ kejì àdẹ ṣeré fáwọn tó bá fẹ́ ṣeré fún, ẹ má disturb ẹ kàn ṣeré náà ní ẹ̀wọ́ tó bá pa wọn jọ máa pè wọ́n ní kò sí tó jọ ẹ kọ́ lè fọwọ́ orin iṣẹ́. Bàbá yẹn sábà wọn fàṣà tẹ́ pé ajá borí wọn. Ohun tá a fi rí
Eré yẹn ṣe nìyẹn ní Kánò.
Ní Kánò. Ṣé lẹ́yìn ẹ̀ náà kẹ̀ wípé ẹ̀mọ́ tó bá jẹ́ ọmọ ògbóró á mọ ọmọ ògbóró. Paso kò wá sẹ́gbà rárá. Ẹ ìgbà tí mo wà lẹ́kọ̀ọ́ lámúra tó máa ń play ní tèmi ò gbé. Màá ní wọ bọ̀bọ̀ ìwà lọ play l'Abẹ́òkúta náà. Wà lọ play l'Abẹ́òkúta, aṣọ òfẹ́ fún l'Abẹ́òkúta. Mo ní alẹ́ tó máa pè ẹ́. Wà lọ play l'Abẹ́òkúta.
Ní 1994, ₦13,000 mo fi pe Pasuma.
Ó ló ti fẹ́ pè ìjọ olómù. Ẹ gbà pé kò tí mò ń gbogbo ìgbà yẹn. Wá lọ ṣeré lẹ́gbàá nǹkan nǹkan. Fọ́nmẹ́gùsà ó wá ṣeré fún Kẹ́hìndé Àrànṣe, Àrànṣe bread tó ṣe kò mọ́. Pàṣẹ ló play fún gbà yẹn. After gbà yẹn, Wáídì Balógun ó play fún ní sport club ibi tó ń gbá long tennis. Ibẹ̀ ni ló ti kọ́ play fún Wáídì nígbà tó dé láti Mẹ́kà. Ibi tí tó ibẹ̀ tí ní èèmù nìyẹn bí Mùsùlùmí ṣe dáwọ́ tẹ̀ nìyẹn. Ẹ mọ̀ gbogbo èmi wà lẹ́kọ̀ọ́ àjọ máa
Ó ti yé mi.
Àdìsá Láṣẹlà, Múríkà Ris, ọmọ àgọ́ kan nìyẹn, Múríkà Ris.
Múríkà Ris.
Ìkan náà wà, ó máa ń lò bí ààrẹ Ṣínà Àkànní. Ògbà ènìyàn náà wà.
Mushin lẹ́ ń sọ yìí wà bí?
Ẹ Fẹ̀mírì, ó máa ń lò bí Àkànní náà gbà yẹn. Ó yẹ ìlú ààrẹ yẹn náà, àwọn yẹn jà lọ lójú orí. Àwọn yẹn àti ilẹ̀ ni mo ti máa rẹ tipẹ́tipẹ́ dọ́ǹtẹ̀ tí mo ti máa wọ̀n yẹn. Àwọn mùsùlùmí náà dájà lẹ̀ láàrin mi àti ẹ̀ Pàṣọ. Pàṣọ wá pè ní Sábó fún ẹ̀gbọ́n kan ṣe local government lókè Sábó ní mùsùlùmí wa ní àwọn tó mú lágbájá wà rèé pé mi mo mú Òṣùpá wá Abẹ́òkúta nǹkan nǹkan lórí ẹni tó bá mú wá jogun méjì kọ́ ló máa ṣe mí lógun méjì. Ẹ Pàṣọ mo ní ta ló bá ṣé mò ń tọrọ owó lọ́wọ́ ẹ̀ ni àbí ìwà náà tó ń tọrọ owó lọ́wọ́ ẹ̀. Bó bá ní Ọlọ́run á ṣe lógun méjì, mo ní ta ló máa ṣe lógun méjì, ṣé èmi àbí ta ẹni nílé ayé ẹ má bàa mi sọ bẹ́ẹ̀ mọ́. Mo kú òun bẹ́ẹ̀ nìyẹn láti gba àjọ ń sọ̀rọ̀ mọ́. Olú ọmọ olóparí ìjà fún àjọ tí Big London ṣe òkú Ìbàdàn. Ẹ máa dúpẹ́ láàrin wọn, ìjà ti parí.
Ok, ìjà wà láàrin wọn gbà yẹn.
Nígbà yẹn adúpẹ́ gbogbo ìjà ó ti sẹ́, ó ti lọ.
Ó ti gbogbo ẹ̀ ti Ó ti lọ.
Èmi tí mo kọ́ mọ́ṣù àdàbẹ̀kúta rẹ̀.
Mọ̀nímọ̀ní.
Ẹ tó bá lò ló mú wa kó jáde. Ẹ máa gbọ́. Nígbà tó kọ́ fẹ́ play. Níjọ́ tó kọ́ dábẹ́òkúta, òun àti ẹnu kọ́ kọrin. Ilẹ̀ Fàdákà.
Ilẹ̀ Fàdákà.
Sàké.
Olórí oko Iyemọja lólodò.
ló má ba tiẹ̀ jẹ́. Sàké ló mú báyìí. Ló kó wọn àtìlẹ̀ kọrin. Nígbà tó wọn àtìlẹ̀ kọrin, Sàké náà ọmọ ajé ni. Ọ̀rẹ́ mi Ibrahim Ìbíkúnlé. Ọ̀nàrẹ́bù. Pátí ọ̀nàrẹ́bù wa ń bọ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ó ṣe pátí yẹn níbi àgọ́ òdó. Òṣùpá ló títì yẹn. Títí àgọ́ òdó ká tó débi láwọn gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Ó lò títì yẹn tó gbẹgbẹ ọmọ ẹ̀ pé Òṣùpá play. Ó yẹ yín. Bóyá play bẹ́ẹ̀ nìyẹn. Báyìí bẹ̀rẹ̀ sí ní kò jẹ nìyẹn. Pàṣọ bóyá dábẹ́òkúta mi mú bóun ṣe pàṣẹ Abẹ́òkúta. Òṣùpá ìjọ tèmi àti mọ́mí ẹ̀ ń sọ̀rọ̀ kọ́ ló bá ń tẹ́ màmá ẹ̀ sáfẹ́fẹ́. Fíẹ̀ mo mọ̀ pé ọmọ agboolé Arẹ́gun tọ́jú ìwé fún mi ní Tótóró lókè Ṣòkòrò. Yẹ́ ìjọ ẹ̀ mọ́mí ẹ̀ ní àyẹ̀ ọmọ agboolé ibi báyìí báyìí pé ká bèrè ẹni báyìí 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 tá a bá lọ tí Òṣùpá bá dábẹ́òkúta. Òṣùpá á play l'Abẹ́òkúta ń jọ ẹ̀ láwà lọ agboolé yẹn á bèrè bàbá yẹn. A lè bá bàbá yẹn ní. Ìjọ ló ń gbọ́ mọ̀ ẹ́ pé apá Abẹ́òkúta lòun. Lórúkọ wípé ọmọ ilẹ̀ ilé mi lágboolé Arẹ́gun, ọmọ ilẹ̀ ilé mi, èmi ò ṣáṣáwọ̀, ọmọ ilẹ̀ ilé mi. Àkàndé Abbas. Ó tiẹ̀ táìtì gan ni, má ba tiẹ̀ jẹ́. Ẹ mọ̀ pé ẹ tẹ̀ mọ̀ pé máa ń takú sọ pé Òbésèré Èèyàn mi ni láti grade lébùté Mẹ́ta, Èbúté Mẹ́ta mo gbé dàgbà.
Ẹ tí sọ yẹn mọ́ story fún wa.
Ẹ Ẹ gbogbo ìgbà yẹn náà gba mo lè Èkó náà, mo lù Èbúté Mẹ́ta.
Abẹ́òkúta lẹ sọ.
Ẹ máa pè mí lọ́mọ Yíbò mọ́ o, àbẹ máa pè mí lọ́mọ Ghana mọ́ o.
Ẹ má pè mí lọ́mọ Ghana mọ́ o.
Ó yẹ yín. Ṣé ẹ rí gbà tí ẹ Òbésèré fẹ́ wọ Mùṣín, à ń pè bìkan ní ilé ẹ ìta Ògùn, báyìí gbé Òbésèré àti Kàbákà lura wọn nìyẹn pé ìwọ tó ń pèrè l'Amẹ́ríkà jẹ́ Michael Jackson, ó yà wá àti Michael Jackson ẹ̀jọ̀ wá kọrin. Bí Òbésèré ṣe wọ Mùṣín nìyẹn. Kàbákà Mùṣín yẹn kò wọnú lọ títí bí tòbésèré. Òbésèré ló kọjá Amẹ́ríkà Michael Jackson.
Ẹ ṣọ́.
Òbésèré nìyà. Òbésèré ni ó kọ́ jẹ́ Africa Michael Jackson. Ètò orí Òbésèré ló kọ́ ń ṣe ìgbà yẹn. Òbésèré ń play ní Stadium Hotel. Ó lẹ́yìn Stadium Hotel, ó ń play ní, máa ń gbàgbé orúkọ bíbá ẹ̀ ní side Èkó yẹn náà, tó yẹ pé Michael Jackson gbogbo èèyàn ń pè.
It's that time of the year where you need to give your home elevation. It is Christmas now. New Year is by the corner. Premium Interior is the perfect place to be for luxury imported furniture with warranty. January, February, March, April. A ti ń ṣe business. A fẹ́ san oore fún àwọn customers wa. Ẹ bá ti ra three items, àwọn turkey sofa, ẹ ti ra dining, ẹ ti ra bed, máa fún yín ní 5% discount. Wọ́n máa wò pé àṣẹ tó bá yẹ pé sofa nìkan ni mi ò wá ní rí discount ni. Ẹ̀yin náà máa gba 100K discount, free delivery sòsè ni. Ẹ̀yin ẹ̀ tiẹ̀ wá ná. A wà ní opposite Zenith Bank, Ìsàlẹ̀ Gbẹ̀yìn. And we also have our branch at opposite Navy Secondary School, Oníkókò, Abẹ́òkúta. Phone number wa ní 08062591058. Ẹ ṣé gan, mama expect yín.
Torí Múrí yẹn, ọmọ dáadáa nìyẹn. Tú Òṣùpá ó ní mo fi mọ̀. Ó dàbí pé eré kan yọjú lábẹ́òkúta, Òṣùpá wá léré, ó wá ní kí Múrí wá ṣeré yẹn ní mi lè gbàgbé. Ìgbà yẹn ni Múrí ṣe record, mo dẹ́gbà mo rá àwọn tèmi. Eré yẹn wá láàrin Òṣùpá àti Múrí tó fi wá ṣe ní Abẹ́òkúta. Bí Múrí náà ṣe stable sí Ẹgbà nìyẹn. Wọ́n rẹ́ sí akànmọ́ra àyà ìbẹ̀tà ó tàjọ tírí. Èmi ò gbà yóò, èmi ò mọ̀ yẹn rárá. Mi ò gbàgbọ́ ẹ̀rí ebi.
Ẹ sọ díẹ̀ fún mi nípa bẹ́ẹ̀ ṣe mọ Mọ̀rúfù Ebi.
Ebi gbogbo àjọṣe kékeré ni pẹ̀lú Ṣẹ̀fíù àtẹ̀bí kọ́lọ́n sábà dùn náà nù ṣá. Ṣé ẹ rí Tùsàǹbọ̀ yẹn náà?
Mo fẹ́ gbéṣẹ́ Tùsàǹbọ̀ kan jáde fún wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Adádénu já mi. Ọmọ ẹ̀mẹ́sì agbó olóhùn. Ọmọ tàlà tí ń jẹ́ káàdóso. Ọmọ akọni ọmọ Adéṣínà mi arówó rẹ̀ yín. Bàbá yín di ìrísù.
Tùsàǹbọ̀ yẹn bó ṣe wà yẹn, kọ́lọ́n ṣàánú ni, ìwà ẹ̀ ló kó bá.
Báwo?
Ó sọ̀sẹ̀ tí ò ṣe sọ̀rọ̀ sí. Onítọ̀hún ti kú, òun àti àjọ máa lọ rojú Ọlọ́run.
Kábíyèsí Ọlọ́run.
Táwọn olórí burúkú sọ pé Ṣẹ̀fíù ní Ṣẹ̀fíù, olórí burúkú lè lòmíì. Wọn ò mọ ibi tọ́rọ̀ ti wá. Ó ti yé yín. Bàbá kan ló ṣẹ̀ ẹ̀ Tùsàǹbọ̀, bàbá kan ló ṣẹ̀. Ó wá kọrin bú bàbá yẹn ládàá tó ń jọ yẹn. Ẹ mọ olórí burúkú máa ń ní Ṣẹ̀fíù máa ń gbé wọn ṣépè, máa kí ló kan Ṣẹ̀fíù pẹ̀lú ẹ̀? Kò sí ìtókun. Bàbá yẹn lọ dóyàwó ẹ̀ ló wá kọrin bú bàbá yẹn. Ibi tí bàbá yẹn ti pé ẹ̀hẹ́n ó kọrin bóun.
Ẹ dúró, kò yé mi o.
Bàbá yẹn dóyàwó Tùsàǹbọ̀. Kọ bàbá yẹn ó rìnlẹ̀ lábẹ́òkúta.
Ọlọ́run foríjì àwọn méjèèjì. Ṣé bàbá ò mọ̀ pé ìyàwó ẹ̀ ni?
Àrí ìgbà tó bọ̀ nǹkan. Ẹ mọ̀ ẹlòmíì ò mọ ibi tọ́rọ̀ ti wá, ẹ lágbá kan ló ṣe wọ́n. Ẹ mọ̀ oníkàlùkù ti mú àyànmọ́ ẹ wà látòdì. Ìjọ tí ìyá ẹ lọ bá, tí ìyá ẹ lọ bá bẹ̀. Èmi bọ̀ látòdò ẹran lọ́dún yẹn lọ́hùn. Ó fẹ́ play ní àdàtán lálẹ́ ẹjọ́ yẹn. Nìyẹn ẹ̀ ní à.
Àwọn tún ti lọ bẹ̀ẹ́ bàbá yìí kò gbọ́, ó ní ẹ̀wá nǹkan lọ bẹ̀ẹ́. Mùsùlùmí kan ti kú sọ̀rọ̀ lẹ́nu.
Kọ́lọ́n bá àforíjì wọn kó pàṣìṣe wọn rẹ́.
Olórí burúkú làwọn tó ń dóyàwó níyàwó. Àbí kọ́ ló ń fìyà jẹ.
So nǹkan tó ṣe Musiliu nìyẹn.
Ó sọ̀rọ̀ sẹ́yìn tí ò ṣe sọ̀rọ̀ sí. Wẹ́ẹ́ pé Ọlọ́run á gbàgbé onítọ̀hún.
Kábíyèsí Ọlọ́run.
Bàbá yẹn lókè bóyá òun lọ́lọ́run máa gbàgbé, bóyá òun ni.
Allahu Akbar. Ọlọ́run bá àforíjì àwọn méjèèjì. Sẹ́mi ò lọ́ọ̀rẹ́ ńkọ́?
Ìyẹn náà àjọ lájọṣepọ̀ díẹ̀.
Etí ńkọ́?
Ah, ọmọ àdúgbò mi nìyẹn lákẹ́. Ẹ Sẹ̀míù Etí náà, nígbà yẹn ó máa ń play ní Holy Willy ládàtán every Wednesday. Èèwọ̀ tí ò bá sọmọ gbòòrò, ó gbọ́dọ̀ lọ bẹ̀. Holy Willy yẹn a máa wà bẹ́ẹ̀ mọ̀jú ni sílẹ̀ bá mu ní kálukú máa lọ bí iṣẹ́. Èèyàn náà kẹ̀ níbi hòtẹ́ẹ̀lì panápaná yìí níjẹ̀mọ́, hòtẹ́ẹ̀lì kan wà níbẹ̀ ńgbà yẹn, All Is Money.
All Is Money.
Kí ló máa ń play bẹ́ẹ̀ ńgbà yẹn? Sẹ̀míù Etí.
Sẹ̀mí Etí.
Lẹ́yìn Sẹ̀míù Etí, Múmúnì.
Múmúnì.
Múmúnì náà máa ń play náà. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. A wá padà sí Mọ́kọ́lá. Ní Mọ́kọ́lá yẹn, ibẹ̀ la ti máa rí Lukman Òtòlò. Lẹ́yìn Lukman Òtòlò yẹn, Àsíá la máa ń pè. Ní gbogbo Abẹ́òkúta, ìwọ tó bá lọ agbo Lukman bá gbọ́ Àsíá ẹ lókè, tó bá ti múlù kẹrẹ báyìí bẹ̀rẹ̀ gbogbo bá ó ló ti di pásítọ̀ lọ́jọ́ tí mo rí mo rẹ́rìn, ó ti di pásítọ̀ nísìnyí.
Wọ́n sì wà lábẹ́òkúta.
Ó sì wà lábẹ́òkúta, Lukman Òtòlò.
Kí ni ìtumọ̀ àsíá yẹn?
Irọ́, ìrùkẹ̀rẹ̀ ló máa ń mi. Lẹ́yìn yẹn náà ó ku eléyìí tó wà ní Mọ́kọ́lá ń gbà yẹn, gbogbo àyẹn Ṣẹ̀fíù tí jáde rárá ń gbà yẹn. Àwọn eléyìí tó wà ní Mọ́kọ́lá yẹn tó bí márùn-ún gbà yẹn, ẹ̀bẹ̀ Ṣẹ̀fíù, agbo Òtòló yẹn lájọ máa ń lọ Mọ́kọ́lá hotel.
Tẹ.
Ibẹ̀ gbogbo a máa lọ ṣe mí Ṣẹ̀fíù, Wàídì Balógun, kí lorúkọ ọmọ ẹ̀, Wàídì Ṣàánú, gbogbo wa ibẹ̀ la máa ń lọ ń gbà yẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sálẹ̀ aláàánú mi nìyẹn, kọ́ ló má bàa ń pa ọlọ́fà.
Ẹ̀rọ ọlọ́fà mọ̀jọ.
Gbogbo ohun tó dáwọ́lé kó máa bọ́ sí dáadáa.
Àmín.
Àgbà sáàtì láti kékeré mi, ọwọ́ wọn ni mo dàgbà sí, ọwọ́ àwọn àti ọba mẹ́wàá. Ètò rí màámi ṣe supervising councillor làkọ́mọ̀jẹ̀ ńgbà kan. Ìgbà yẹn màámi ń ta ráìsì ní tọ̀ṣì nígbà yẹn, zero party. Tí n bá ṣe màámi, àwọn náà máa ń fẹjọ́, àwọn màámi máa ń fẹjọ́ sùn tó máa nà mí ànàpamọ́ ó lọ́rọ̀ gbọ́. Wọn ì láìkì mi nìyẹn láti gbà. Bàbá mi ni ẹ̀gbọ́n mi ni kọ́ ló má bàa ń pa.
Àmín, àmín.
Má rí aburú mọ́ nílé ayé lágbá ẹlẹ́dàá gbogbo àti ń ṣe fún.
Àmín, àmín, àmín.
Jasper àbúrò ló jẹ́ sí mi. Kàkà ìyẹn mo ní ẹni gbéraga. Ṣé èmi wà nínú ẹgbẹ́ máa dárúkọ Akeem Akeem tí Jasper kọ́ ló má pa Jasper. Kò síbi tí Jasper ríyàn tó fojú pààyàn rẹ̀. Jasper kò síbi tó lè rí mi báyìí. Ẹgbẹ́ Akeem, ẹgbẹ́ Akeem ló máa wí. Ẹ̀ka ìjọ tó ti rí Akeem àmúlé ayé ẹ̀ má pè mí ní Akeem. Mi ò sínú ẹgbẹ́. Yes, ẹgbẹ́ ń gbígbó. Mi ò sínú ẹgbẹ́ náà. Ó ti mú ọ lára gan. Jasper ti kọ̀ lẹ́nu mọ́ lẹ́nu rí. Ẹ mọ̀ Jasper, humble boy, ó wà responsible. Kò sọ pé àwọn lòun tó bá irọ́ irọ́ irọ́.
Àwọn ìrírí wo lẹ rántí bí ẹ ṣe ń ṣe ìgboro bọ̀ yìí títí dàsìkò yìí tẹ̀kan máa jókòó tẹ máa rántí pé ah?
Ọ̀rẹ́ dàbí òtò pọ́n lábẹ́ ní dání. Ẹ mọ̀ ṣe rí, wọ́n máa ní pé mi èmi gbélé kan, mò ń gbélé kan mọ́ra ẹ pé mo like eléré kan ju eléré kan lọ. Ẹ wọ́n lè ní mo like Obesere. Ẹni tó bá ẹni ó dà pé ní ìsìn ẹdún ẹ fẹ́ ṣe nǹkan right. Kọ́ ló má pa ní púpọ̀ fún mi.
Àmín.
Ṣẹ́fì mo pè, ó dẹ̀ lóun ló máa ṣeré. Ó dẹ̀ di 9 minutes, party kú ọ̀sẹ̀ kan. Ṣẹ́fì lóun ti léré. N bá tẹ̀sẹ̀ bọ mọ́tò, ó dẹ́kọ̀ lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi dédé, mo gbàṣọ lọ. Ìjọ wa ni olú ọmọ ń jẹ olú ọmọ gbogbo Òṣòdì, MC Musiliu.
MC.
Bí Òbésèré ṣe kọrin tó báyìí lórí stéèjì Pàṣọ pé kan tó lọ sọ́dọ̀ Milanko bá tẹ̀lé Èmi ò mọ̀ pé àwọn máa ń jẹ́ wà wọn ò kọ́. Gbàtẹ́bì ti gbọ́ pé pátí ìjọba yìí ó àjọbẹ̀sẹ̀rẹ̀ ó ti lérè ń jọ yẹn tí mo dọ́dọ̀ mú nǹkan bá bá ìṣẹ̀lẹ̀. Mo fẹ́ ṣe òkú ìyá ìyá mi wípé kò dẹ̀ sí eléyìí tí mo pe ó wípé ó lóun ti lé, ó lóun ó fẹ́ travel nǹkan kan. Ó bá ní ó ní òun ó náà sọ fún mi pé mo wá gba play. Bá dọ́gbọ́n lọ bá máńjà, mo ní kó sọ pé mo ti sọ fóun tẹ́lẹ̀. Nánà òun ọkọ òun ti fowó mọ̀ pé Saturday yẹn gangan ni. Ló bá ní ẹni tó ṣẹlẹ̀ ni pé ẹni tó fẹ́ ṣe party Friday ni, ṣebí Saturday ni birthday nìyẹn fẹ́ ṣe, kó kú báyìí sọ̀rọ̀ pé kó ṣeré fún ní Friday, kó di Saturday kó wá ṣeré. By the end of the day, ìbínú páàkì iṣẹ́ sí your Friday. Ìyẹn lásán sọmọ náà ó yẹ àwọn mi ṣe bójójúmọ́ àti mi ni àwọn àbúrò mi sọ pé tán lákọ̀ àwo kan onítọ̀ ó ṣe fún mi lẹ́ẹ̀kínní. Nígbà tí dáàdì mi tún kú, òun ló pè pé à Akeem dẹ̀pẹ̀lẹ́ dáàdì ẹ o, ẹ kẹ́ẹ̀ṣì kọ́ ló máa ń tẹ̀ sáfẹ́fẹ́ rí. Àwọn kẹ́ẹ̀ṣì wà lọ́dọ̀ mi ń jọ yẹn, kọ́ má sí lọ́dọ̀ mi ó sa kẹ́ẹ̀ṣì pẹ̀lú àánú púpọ̀ ọjọ́ tó ń sin dáàdì mi. Jẹ́ ká mújọ́ tẹ́ máa ṣe o, àtúmọ̀jọ́ kò tún wá, tá a sọ iná kò tún wá. Ọ̀rẹ́ mi ọ̀hún tó lòun ló máa ṣeré fún Ṣẹ́fíù nìyà. Òun ló lòun máa ṣe lákọ̀ọ́kọ́, kò wá. Ìgbà tó dẹ̀ di ti òkú dáàdì mi, ṣòkòtò káàlù bí orin alábọ̀ olómìnira, ọmọ tó ń kọrin bí Wàsíù yẹn ló wá play. Mi ẹ̀ yìí play Wàsíù Àyìndé gbogbo kọ́kọ́ pé rẹ̀ tó bá máa yà sí náà rẹ̀ nípa Wàsíù Àyìndé ni mo ní mọ̀ ní pé Èkó ló wà, ṣàáfà. Ọmọ dáadáa lọmọ yẹn. Bí ó ṣe ṣeré fún mi nìyẹn o. Ẹ mọ̀, àwọn kan máa ń sọ pé mi àti ẹ̀ ń jà àjà, ṣé mi eléré ni? Mi ò ń ṣe eléré náà. Ìwà ní kí ló ṣe fún Ṣẹ́fíù, kò ń kí ẹ̀ mọ́ bìí tìgbà kan náà. Ṣé mo wá bá ẹ pé kí Ṣẹ́fíù kí mi náà bá wọn? Kọ́ ló má bàa tẹ̀tẹ̀ kó máa rí ṣe.
Àmín, àmín, àmín.
Mo níjọ́ kan mo pè mọ̀ pé Canada ló wà. Mo kọ̀ pé nọ́mbà ẹ̀ ní náà. Hello. Ah, Alhaji, bá àwọn òsínlẹ̀ àwọn wà lọ, mo lágbà Ọlọ́run abẹ́rẹ́ kú wálé o. Mi ti ẹ̀ mọ̀ pé nọ́mbà ẹ̀ ni o, mo wá nọ́mbà kan ni o, mo lè kí. Ẹ mọ̀, ṣé ẹ rí àwọn ẹlòmíì nítorí àti jẹun wọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn lágbájá orí lọ́dọ̀ ẹni báyìí, nǹkan báyìí ló ṣe. Àwọn pàdé eré lágbàá kan báyìí. Iṣẹ́ táwọn yẹn ò ràn wọn ló máa ń lọ máa jẹ́ gbajúgba tọ́rọ̀ gbà kọ́ bọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìjọ tí mo dẹ̀rọ náà níjọba mi wá ná. Ṣé kí nìkan tí mo ṣe? Ṣé òun bá mi jà ní àbáwọn? Ó lé mi ò ṣe fáǹsì òun. Ó lọ́rẹ̀ẹ́ òun mo jẹ́. Ọ̀rẹ́ mo jẹ́. Ọ̀rọ̀ ni fáǹsì ọ̀lọ́rọ̀ rẹ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ok, fáǹsì ẹ ọ̀rẹ́, ok, mo ti gbọ́ òun.
Ìjọ tábíọ́lá kú, báwo ló ṣe rí lára yín?
Ìjọ tí mi lè gbàgbé ni mo wà ní Abẹ́òkúta ní Òkè Jẹun. Ní ọjọ́ yẹn, ọmọ kan torí kò ń bẹ̀rẹ̀ báyìí kó tó ń mọ̀kúta, ìdí ẹ̀ nìbọn wọ ló wọlé sí. I swear my chala.
Ó fẹ́ mọ̀kúta.
Ó fẹ́ mọ̀kúta ńgbà náà, sójà bẹ̀rẹ̀ sí ní straight bullet ní Ṣàpọ̀n.
Ìbọn wá wọlé sí díẹ̀.
Ọ̀ ìjọ burúkú èṣù gbomi mu. Àwọn ò bá wọn jẹ́, àwọn ò bá wọn gbẹ́rù ẹlẹ́rù o. Ẹ̀bá tá a ti rí i pé a ti ṣe ráyọ̀tì bàbá tá a lè ṣe. Bàbá wa Lábíọ́lá, gbogbo àná la jáde fún. Gbogbo àná la jáde fún.
So nǹkan lágbára ń gbà yẹn.
Nǹkan lágbára tí wọ́n sùn táyà ṣe gbogbo ẹ̀. Nígbà tó wá di pé a rí i pé ó dìbò bọ̀ gbólà gbólà, oníkálukú ra padà sí Abẹ́ ilé ẹ̀.
ilé ẹ̀. Hey, Mọ̀nímọ̀ní Akeem, àwọn eégún wo ló popular lábẹ́òkúta nígbà tẹ́ ń ṣe boys bọ̀?
Àwọn eégún tó popular pọ̀ o.
Bíi?
Olójúgbò.
Àdúgbò wo nìyẹn?
Àgọ́ Òkò, Lálẹ́ kan, ọmọ Fátókí.
Fátókí.
Pure water.
Ṣégún náà ló ń jẹ́ pure water?
Ah, eégún àárín púpọ̀ nìyẹn, pure water.
Pure water.
404, àgẹ́lẹ́dẹ̀ ojú méjì, ojú kan ti fọ́, ọmọ akílọ̀ tán. Tẹlifíṣàn ní ẹgbẹ́, fídíò ní ẹgbẹ́.
404, ọmọ àkìlọ̀ tán, ojú kan ìkà, ojú kan èrè.
Ètò ọjọ́ ẹlòmíì máa kọ́kọ́ mọ bàbá Bílí, kọ́lọ́ máa bá mi lọ́ra ẹ̀mí wọn, bàbá Bílí Aládò Famous, bàbá Ládàjọgbọ̀n, kí bàbá gùn lẹ́mìí.
Àmín.
Níjọ́ tọ́mọ ẹlòmíì máa kọ́ rí bàbá, ọ̀dọ̀ 404 ní lábẹ́òkúta. Ẹgbẹ́ iṣẹ́ tó jẹ́ bàbá Mùsùlùmí.
Ẹ ṣe máa rí bàbá Aládò lórí platform yìí ní January lágbára Ọlọ́run.
Bàbá rẹ̀, èmi ọmọ ẹni jáládò, ọ̀dọ̀ àwọn 404 ní. Kí ọlọ́ba kí bàbá fún bàbá lókun àtagbára.
Ẹ Mọ̀nímọ̀ní Akeem, àwọn ilé sinimá wo ló popular lábẹ́òkúta ń gbà yẹn?
Ẹ mọ́ Macro Cinema.
Maspro.
Cinema.
Ṣé ń yànnà ọmọ ìgbórè kọ́ nìyẹn? Bó ní ìyànà, ok.
Lẹ́yìn yẹn, Ìbùkún Cinema.
Fún Ní Jàyè.
Ìjàyè. Lẹ́yìn yẹn, Masco. Lẹ́yìn Masco, Akíọ̀dé.
Bó nìyẹn wà?
Akíọ̀dé Cinema.
Bó ló wà?
Ìsàlẹ̀ Jẹun níbi bíríìjì.
Ok, ní eré àbíta ní pọ̀ wà tẹ́lẹ̀ yẹn.
Ẹ o.
Ẹ Mọ̀nímọ̀ní Akeem lẹ ti ń gbádùn láti bí ìṣẹ́jú mélòó kan. Kí ló wá fa ti àìsàn yẹn? Mo fẹ́ kẹ́ wá ṣàlàyé ibẹ̀ yẹn gangan.
Ṣé ẹ rí oúnjẹ tọmọdọ̀ ìyàwó mi gbọ́, tí àwọn mi ò bá rí mi kò máa ń lè jẹun. Ó ti èmi lọ site. Ìgbà tí màá fi dé láti site, oúnjẹ ń lọ́wọ́, oúnjẹ lèmi gan tọwọ́ bọ̀. Oúnjẹ lèmi àti ẹ̀jọ̀ jẹ, mi ò rí jù yẹn lọ mọ́.
Báwo lè ṣe wá mọ̀ pọ́mọdọ̀ ló fògùn
Ìgbà tí mo jí ní wọ́n ṣẹ̀ sọ pé ọmọ ọ̀dọ̀ wa ipò nǹkan jẹ́ òkú.
Ṣóun ló wá fògùn sí ni?
Wọ́n lòun ló bògùn sí.
Ṣọ́kùnrin ni àbóbìnrin?
Obìnrin. Ẹnìkan ló wọ́n ló fún un.
Ẹnìkan ló kọ́lọ́ máa ṣọ́ wa o.
Báyìí lolórogún ni gbogbo ọba àdòtí lè lò. Up till now, mo nílẹ̀ káàkiri o, tí ó dẹ̀ ṣẹlẹ̀ wàhálà.
Àwọn àdúgbò wo lẹ nílẹ̀ sí?
Mo ní àwọn ilẹ̀ kan tó gbé fún mi lẹ́gbẹ̀ẹ́ títì, àwọn tó bá fẹ́ ra ilẹ̀ lẹ́gbẹ̀ẹ́ títì.
Ládùúgbò wo?
Mo ní ní ọ̀nà Àṣírò tó face road. Mo dẹ̀ ní ní ọ̀nà Abíọ́lá Way.
Ṣé ilẹ̀ tán bá ṣáà rà ó fọkàn balẹ̀?
Ah, irọ́ o, kò ṣẹlẹ̀. Ẹ lọ ká lórí káńtà Ọlọ́run jẹ́ ká rírú ẹ̀ lágbára Ọlọ́run.
Látìgbà tẹ́ ti ń ṣègboro bọ̀ yẹn, ṣe sún police station rí?
Ah, aláì mi gbọ́dọ̀ purọ́ fún yín o. Ọ̀rọ̀ ibi tí mo fẹ́ rántí gan lẹ mú mi rántí. Ẹ rí ohun tí èdè akẹ́ ọmọ àbáyànjú orúkọ nìyẹn. Nígbà tèmi wà ní Akeem, à ń pẹ́ ọmọ kan ní mọ̀nìmọ̀nì, ó ń bá mi jórúkọ. Wàhálà kan wá ṣẹlẹ̀ ní local government lọ́dún yẹn lọ́hùn láàrin Táíwò àti Ṣẹ̀rùbàwọ̀n. Wàhálà yẹn le gan náà ní mọ̀nìmọ̀nì ká ẹ lọ mú o. Díndín màálù ni wọ́n náà bẹ́ lóòyẹ̀ ní local government tó sun, wọ́n sun mọ́tò Ṣẹ̀rùbàwọ̀n. Ọ̀ndà Ṣẹ̀rùbàwọ̀n dé làwa wà.
Wọ́n sun, wọ́n bẹ́ màálù lóye.
Wọ́n bẹ́ lóòyẹ̀ ìgbà yẹn láyé Ṣẹ̀rùbàwọ̀n. Ìgbà tó wá dọ̀ wá di ọ̀rọ̀ eléwé ran wọ́n ní kó mọ̀nìmọ́ni ó mọ̀nìmọ́ni. At the end of the day ṣá, àwọn ọlọ́pàá mú mi. Nígbà tó mú mi, kẹ́ẹ̀ tó lè mú mi lọ, ẹgbẹ́ mi dọ̀dọ̀ chairman local government, ó sáà ní chief security. Ẹ̀dọ́ àdọ̀dọ̀ Ṣẹ̀rùbàwọ̀n ní Ṣẹ̀rùbàwọ̀n bá ní yá kìnìṣọ́ ní eléwé ran. Bàtà dọ̀hùn tó sọ lọ sọ́bọ̀ lọ́ní mọ̀nìmọ́nì, òun ló ṣe gbá, òun ló ṣàwó. Mò ń wò wọn gba máa tọ́ bá pò. Mo ní kí leléyìí? Mo ní àdìkà local government, Akeem Adémúyìwá.
Mo ní ṣé mọ̀nìmọ́nì lẹ nínú eléyìí? Èmi kọ́ mò ń jẹ́ mọ̀nìmọ́nì, ẹni tó jẹ́ mọ̀nìmọ́nì lẹ mú yìí o. Case láì pé mo rí ilé ayé mi. Ìjà náà jàgbá náà fi sún local government lọ́dún yẹn lọ. Lẹ́yìn yẹn, bàbá Ṣẹ̀fíù lọ Lárò tó bá tí àwọn ọmọ Lárò bá gbogbo hall yẹn jẹ́ pátá, tó ti wà mọ́lé fúnjọ́ 2. Wọ́n rí pa àwọn ọmọ Lárò ó gbà fún wa ìgbà Ṣẹ̀fíù kẹ̀, àwọn ò lè gbá nǹkan nǹkan. Bọ́ọ̀lù ṣe fà lọ sókè Lárò nìyẹn náà, ọmọ Lárò ó bàgbà. Wọ́n bá lọ tì wá mọ́ police station. Everybody, àfáàjọ náà ń bèlè rùn mọ́. Gbogbo ẹni àtẹlérè àtọmọṣẹ́ àtọ̀gá àtọmọṣẹ́ àtàwọ̀ rẹ̀. Ṣẹ̀fíù kọrin nílàró.
Olórin wo?
Àwọn ọmọ Lárò wá ń bínú pé kò yẹ kó wá ṣó ńlárò. Ló bá ba gbogbo hall Lárò yẹn jẹ́. Ọdún mọ́sán ẹ̀ ti pẹ́ gan-an.
Ah. Ọ̀gá o, ojú ti rí tó o. Ẹ wá sun ọjọ́ mélòó ní police station?
Àárọ̀ wọ́n mú abiru alẹ́. Ó dẹ̀ dín kan bíi 12 ọjọ́ kejì, wọ́n fi wá lẹ̀.
Wọ́n ti fi ń lẹ̀.
Mo ìjọba sọmọ ta mi ò sọmọ ta gbàrúgọ̀rọ̀, ọpọlọ làbí ń sọmọ ta.
Báwo la ṣe ń fọpọlọ sọmọ ta?
Ẹ ṣeun. Wọ́n yóò pọ̀ mọ́ lọ sọmọ ta ni pé wàá mọ left yàtọ̀ sí right.
Mọ̀nímọ̀ní Akeem, báwo wà lára ń sìn?
Alhamdulillahi.
Toró wù mí káwọn èèyàn kan support yín. Ọ̀nà tán lè fi support yín ni pé kán gbéṣẹ́ fún yín. Àwọn tó ń wálẹ̀, tán wálẹ̀ síbi tó fine dáadáa ńkọ́, tán bá pè yín?
Ó wà, olè wà.
Ẹ sọ ìlọ ìbánisọ̀rọ̀ tán lè pè yín sí náà.
09064270513. 09064270513.
Mọ̀nímọ̀ní Akeem, ẹ̀mí yẹn á gùn. Ẹlẹ́fẹ́ dúpẹ́ generally ń sìn.
Wọ́n dúró tì mí gbà tí mo sick. Nígbà mo jí, máa kọ́ dúpẹ́ lọ́wọ́ Alhaji Sulemana Lóbóró. Máa dúpẹ́ lọ́wọ́ Ṣọlá ọmọ Anípúpọ̀, Anípúpọ̀ owó, Anípúpọ̀ aya. Máa dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ṣẹ̀fíù Àlàó ọmọ Adékúnlé. Máa dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Abbas Àkàndé. Máa dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Sule Àlàó Màláìka. Máa dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Saheed Òṣùpá. Torí Òṣùpá, nígbà tó gbọ́ tán ni mo kú, tó gbọ́ ọjọ́ ẹ̀ ló wá play fún Uncle D. Gbogbo tí Uncle D bá ń dáwọ́lé kó máa bọ́ sí dáadáa ní lágbára Ọlọ́run. Uncle D tó ń talẹ̀.
Bẹ́ẹ̀ ni, tí ọ́fíìsì wọn wà níwájú Wọ́n ti kọ́kọ́ ní kan tó toró tẹ́lẹ̀.
ọba OPM. Ní Tòtòrò.
Uncle D, kò ní bàjẹ́ fún yín. Èmi náà kí yín pẹ́ kú ẹ ṣé, ẹ kú àtìlẹ́yìn ẹ.
Kò ní bàjẹ́. Ọjọ́ tí ó ń ṣe wedding tó Ṣùpá wá play fún náà, bàlóònù wá pè mí pé à, ṣé bọ́nà ò ti kú ni, wọ́n lò ti jí, jẹ́ ká lọ, Uncle D ló ṣe wedding. Uncle D kẹ̀, adẹ̀ lọ, gbogbo adébẹ̀. Máa dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Tájú olórí oko, baálé arígbá owó. Máa dúpẹ́ pàtàkì lọ́wọ́ Tájú pẹ̀lú Lẹ́kan Jálùwọ̀n. Máa wá dúpẹ́ pàtàkì pàtàkì lọ́wọ́ ẹ̀gbọ́n mi Jàǹgó.
Akeem làwọn náà jẹ́.
Ẹ̀gbọ́n mi Jàǹgó, máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àwọn tó dúró fún mi nígbà tí mo jí nìyẹn. Máa dúpẹ́ lọ́wọ́ Jàǹgó, máa dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi Yẹ̀rọ Ọlọ́fà, ọkọ̀ mímúná mo tó bá ń dáwọ́lé kó máa yọ sí sí dáadáa.
Ó dà, ẹ kú ìgbádùn ètò yìí. Mo rò bẹ́ẹ̀ tún ti rántí àwọn nǹkan tó pọ̀ nípa ọ̀rọ̀ ìtàn ìgbésí ayé Mọ̀nímọ̀ní Akeem. Ẹ bá rántí nǹkan míì bóyá tẹ́ fẹ́ kán rán yín létí, ẹ lè pè wọ́n. Ẹ má gbàgbé pé mo sọ fún yín pé ọ̀rọ̀ Jasper, part 2 ẹ̀, a sì fẹ́ tọ́jú ẹ̀, ó di ọdún tó ń bọ̀ ká tó release ẹ̀. Ọ̀rọ̀ Jasper yẹn pọ̀ gan, but ẹ jẹ́ ká sì jẹ́ ká máa gbádùn yẹn ná. Ẹ watch out fún part 2 ẹ̀ tó bá di January lágbára Ọlọ́run. Ọdún ayọ̀ la máa ṣe o. Ọlọ́run ò ní fi ọdún yìí ṣe àṣemọ fún gbogbo wa. Ẹ ṣé gan tẹ́ ń bá wo ètò yìí ní gbogbo ìgbà. Kọ́láwọlé Àtàndá Adéjòjò Katsina Sugar lórúkọ mi. Thank you.
Tó bá ṣe tẹ lórí àtẹ́gùn, á dàbí pé kó máa máa lọ mọ́. Ètò ẹ̀ kás ọ̀rọ̀ ẹ̀ bó ṣe dùn ló ń kọ́ ni lọ́gbọ́n tó ayé ń fẹ́.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.